Ṣé wàá fẹ́ lọ lúwẹ̀ẹ́ ni bá ródò?
Ọlọ́ọ̀gbẹ́ kàmọ́ lé ní.
Na network jọ. Which network?
3, 2, 1, and action.
Chai. Ọlọ́mọ kan tí mo ti ń try láti track for the past 6 months.
We can hear all the same. Lánàá.
Pariwo yé, ẹṣẹ́ máa pariwo yé. Mo ti gbà náà. Mo ti gbà náà. No, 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 yeah.
Son, how are you doing?
I'm fine, thank you.
Yeah, if you're not the fan. I see I got your shoes, go to see shoes. Want it cold, but I no go wish you. Be a job, so I want to fish you. But then that bit to force, make I miss.
Ṣé mi wúwo rárá ni?
Mo ti gbà náà, mo ti elevate.